Hello?
A wà pẹ̀lú yín, à ń gbọ́ yín.
Okay. Thank God, for security reason mi ò ní fẹ́ dárúkọ mi. Ẹnìkan gan ló bá mi ṣe TikTok yìí, so mi ò tiẹ̀ mọ̀ pé nǹkan tó lò nìyẹn. So ìlú tí mo wà gangan nìyẹn. Kristẹni ni mí, but there are some things tó jẹ́ pé ó wà questionable about Christianity tí mo ń question náà, mo ń question. But mo kàn fẹ́ sáré react nípa ọ̀rọ̀ tí ẹnìkan sọ nípa marriage. Ní ìlú tí mo wà ń bí, olùkọ́ ni mo jẹ́, and tẹ́ bá rí àwọn ọmọ tá à ń kọ́, ẹ máa mọ̀ pé wọ́n ní àìsàn ọpọlọ dáadáa. Kì í ṣe pé bóyá mo ń ṣiṣẹ́ ní special school, but normal school ni, but special school, but normal school ni, but. Hello? Hello? Hello?
À ń gbọ́ yín, ẹ máa sọ̀rọ̀ lọ, à ń gbọ́ yín.
Okay. So now mo discover wípé ní ìlú tí mo wà yìí, wọ́n fẹ́ra wọn. Cousins to cousins. The echo is too much. It's really affecting me here. I don't know what I can do. Okay. So the summary of my talk is just that confirmation wípé nǹkan tẹ́nìyẹn sọ lẹ́ẹ̀kan pé wọ́n ń fẹ́ra wọn and it has serious consequences. So I'm a living witness to that. That's the first thing tí mo fẹ́ kọ́ sọ. Then secondly, I'm a Christian and I know in the Bible there are some stories that are questionable, but I've been following this program and I know God exists. God exists, but I'm still trying to listen to listen to everybody and to get conviction. Thank you so much.
Ẹ ṣé gan, thank you, baba. So Christian àti Muslim, they are all the same. You understand? So wọ́n jọ wá pa ọ̀pọ̀ sọ̀lẹ̀ ayé wa dolúkú mùsùlùmí. Ẹ̀yin náà ẹ wo àwọn tó jẹ́ òyìnbó tó ń jẹ́ Christian, ẹ wo bọ́ ń develop àwọn education tó fi pro, tó fi ń ṣe mọ́tò, tó fi ń ṣe phone, tó fi ń ṣe àwọn electronic things. Instead of Bible, why tí wọ́n fi mú yẹn wá fún wa? Láì pé true true they love us. So gbogbo àwọn G-Wagon, Mercedes, gbogbo àwọn Toyota, gbogbo àwọn mọ́tò tó ń ṣe yẹn, tí báwọn tó gbẹ́sìn wá fún wa ni. Jet, train, tram tó ń ṣe, wáyé tó fi mú ìmọ̀ yẹn wá fún wa káwa náà máa produce ẹ̀? Wọ́n gbé Bible wá, ordinary book. In fact, ó yẹ ọmọ tó ń sunkún, ó dẹ̀ yíyẹ tó rẹ̀ dákẹ́. A little things táwa bá lè contribute, a máa continue láti máa ṣe, but ẹ̀yin ọ̀tẹ́ ń wò wá náà, a need láti jókòó láti lo sense wa. You understand? Àwọn òyìnbó tó gbẹ́sìn wá, àwọn ló ń ṣe nǹkan mèremère tá à ń kówó tiwa rà. Tó wáyé pé true true wọ́n nífẹ̀ẹ́ wa, wáyé tó fi fún wa ní ìmọ̀ yẹn káwa náà máa ṣe mọ́tò fúnra wa, ká máa ṣe plane fúnra wa, ká máa ṣe jet fúnra wa, ká máa ṣe train fúnra wa.
Ẹ jọ̀ọ́, mo fẹ́
Ẹ̀ wọ́n gbé Bible wá fún wa àti Quran. Wọ́n ní ká máa ka this, ká máa ka tefsir, ká máa ka Bible, ká máa ka Genesis, ká máa ka kinní kan. Total rubbish, rubbish ni. Àwọn brother wa, àwọn sister wa kan, àwọn bàbá wa kan wá ń kó wa lẹ́rú.
Ẹ jọ̀ọ́, mo fẹ́ sáré react lórí ọ̀rọ̀ yẹn.
Wọ́n máa bọ̀ wá ní àyà ṣe o, yá ṣe à, pásítọ̀ wa ló ń bọ̀ yẹn. Ìran wa Yorùbá bí ẹgbẹ́ wa, wọ́n dẹ̀ ń kó ìran Yorùbá ẹgbẹ́ wọn lẹ́rú. Wọ́n láwọn ń ṣẹ̀sìn, wọ́n láwọn ń ṣẹ̀sìn.
Ẹ jọ̀ọ́.
So ìkan tó yẹ kí gbogbo wa jọ jókòó ká jọ rò nìyẹn, but we believe everything is time, time is coming. Àwọn àfáà yẹn á jẹ ìyà gan, wọ́n á yẹ̀yẹ́, wọ́n á useless gan, wọ́n á di ẹni dẹ̀tí, wọ́n á dèèyàn játijàti, wọ́n á dèèyàn rádaràda láwùjọ wa. Ewúrẹ́ máa wúlò jù wọ́n lọ.
Ẹ jọ̀ọ́.
Ẹ̀yin brother wa ní kẹ́kọ̀ọ́ jí, kẹ́ wake up. This is enough. Wọ́n bà ayé wa jẹ́ ni now, condemn our life. Àwọn, okay, now ẹ wo nǹkan tó ti ṣe fáwa, àwọn ọmọ tá à ń bí náà, wọ́n tún repeat the same thing fáwọn náà. How are we going to survive it?
Ẹ jọ̀ọ́, ẹ Mr. Akanbi.
Yes, sir.
Ẹ ó ní ìbéèrè tí mo fẹ́ béèrè because mi ò completely accept 100% nǹkan tẹ́ ẹ sọ yẹn about religion, pé wọ́n ń gbé Bible wá, wọ́n ń gbé Quran wá. First of all, àwọn tó ń gbé Quran wá, mi ò rí nǹkan kan tó ń produce. Wọn ò produce anything, though they are doing better than African countries, but mi ò rí nǹkan tó ń produce. That's number one thing. Then àwọn European countries tó ń gbé Christianity wá, èmi ò rò pé Christianity tó ń gbé wá yẹn should be a reason tó máa fi affect wa as a nation to do the right thing. Wọ́n gbé education wá. Now, how do we our system of education is even very bad now, a lot of us.
So Mr. Saudi, Mr. Saudi, kí ló dé tí wọ́n mú nǹkan míì wá tó jẹ́ religion nìkan ni wọ́n wá fún wa?
Wọ́n mú education náà wá now, but how do we accept it?
Ṣé ẹni sùúrù, ẹni sùúrù, ṣé a ò ní education tẹ́lẹ̀ tí wọ́n tó dé?
We have our own form of
Kí ni education tí wọ́n mú wá? Ẹni sùúrù, kí ni ẹni sùúrù, kí ni form of education tí wọ́n mú wá fún wa? Pé ká máa fi Gẹ̀ẹ́sì kọ́ mathematics, ká máa fi kọ́ science, ká máa fi kọ́ biology. Ẹ mọ̀ ó yẹn gan ló bá ayé wa jẹ́. Ẹ imagine kọ́kọ́ yín ní science pẹ̀lú èdè Yorùbá, mathematics pẹ̀lú èdè Yorùbá, pẹ̀lú biology. Báwo la bá ṣe mọ gbogbo ẹ̀ sí? So èdè lásán ni nǹkan tí wọ́n mú wá fún wa. Wọ́n nǹkan tí àwọn fẹ́ ni wọ́n wá kọ́ wa. So ẹ má mà ní wọ́n fún wa l'education. Ìwé tó fún wa yẹn, kí la lè fi ṣe? Ẹ wọ àwọn engineer wa tó wà ní yunifásitì wa, tí generator bá bàjẹ́, wọn ò lè ṣe. So education wo lọ fún wa?
Okay, then kó tó di pé wọ́n dé, kí ni nǹkan tí kí ni nǹkan tí a ń produce tẹ́lẹ̀?
Ẹ̀sìn ló fún wa l'education. Tẹ bá lọ ìlú wọn Ẹ kí ni kí lẹ sọ?
Mo ní pé okay, kó tó di pé wọ́n dé tí wọ́n mú education tá à ń sọ yìí gan wá, the so called education, kí ni nǹkan tí a
Tí wọ́n tó ẹ jẹ́ ẹ̀dá gẹ́gẹ́ bí àgbàlagbà tẹ́yìn jẹ́, tí wọ́n tó dé, a ní ètò, a ṣe a organize nílẹ̀ wa, a ní ìjọba wa, a ní ológun, a ní àwọn àgbẹ̀, a ní ètò dáàbòbò, gbogbo nǹkan láti ní ètò fún láti ń ṣe tán tó dé.
Because I want to believe like
Aláfikún à ń à ń gbẹ̀bí náà, à ń gbẹ̀bí ńgbà yẹn náà.
Náà ẹ ti ẹ jẹ́ kọ́ ẹ jẹ́ Saudi ẹgbọ́n sókè lọ. So kí ni nǹkan tó kí náà fún wa?
Nǹkan tí mo try sọ ni pé now looking at, okay, they come from their side and we accept them.
Ẹ máa gbọ́, ìkan ò gbé kan náà ni àwọn méjèèjì, ìkan ò gbé kan ni. Sọjá fún yín lápẹẹrẹ, tẹ bá ń fẹ́ máa claim pé àwọn Europe ló ní Christianity, àwọn Europe gan wọn àwọn kọ́ ló ní Christianity. Ó ní ọdún táwọn náà gbà. Rome ló gba Christianity, ló dẹ̀ pín fún wọn. So àwọn kan máa ń fẹ́ wọ́n máa ń fẹ́ fún claim credit pé ẹ German Christian country, UK Christian country. No, àmọ́ ọdún tí German gba Christian, àmọ́ ọdún tí UK gbà. So Roma ló lọ gbé Christianity wá, ló ń pín káàkiri. So àwọn kan táwọn máa sọ European tẹ́yìn lọ, àwọn kan máa sọ European country tẹ́lẹ̀, ìlú àwọn Christian kan ní. No, ọdún tí wọ́n gba Christian wá, gbogbo ẹ̀ ló wà lákọọ́lẹ̀.
Bẹ́ẹ̀ni.
Àwọn náà dẹ̀ gbé, wọ́n dẹ̀ fi ṣòwò, wọ́n dẹ̀ gbé wá sọ́dọ̀ wa láti fi kó wa lẹ́rú ni wọ́n fún wa ní ẹ̀sìn yẹn. Ẹ díjú, ẹ ṣe báyìí. Ṣé tọ́ tó dé àtìmọ́ Ọlọ́run tẹ́lẹ̀ ni? Bọ̀ wọ́n wá ṣe kí ni? Wọ́n wá lù wá ní jìbìtì. Àwọn alálẹ̀ wọn lọ ní ká máa pè.
Nǹkan tí mo fẹ́ mú jáde gan nìyẹn.
Wọ́n ní wọ́n ní ire Abraham. Báwo ni ire Abraham ṣe kàn wá? Wọ́n lẹ́sẹ̀ tàdámù ṣe, àwa ń jìyà. Kí ló kàn mí àtàdámù? So ẹ má máa gbìjà kan, ìkan náà làwọn méjèèjì.
Now nǹkan tí mo fẹ́ mú jáde nìyẹn. It's like
Ẹ máa gbọ́, téyìnbó bá fẹ́ràn wa, ẹ máa gbọ́, téyìnbó bá fẹ́ràn wa, ó ló fẹ́ ká lọ sí heaven níbi tá à ti ní sanwó oúnjẹ, la máa ti jẹun lọ́fẹ̀ẹ́, la máa ti gun mọ́tò tá a ti máa gbádùn. Why a fẹ́ lọ ìlú ẹ̀ àríbọ̀ ṣe jẹ́ kó le. So ìkan náà làwọn méjèèjì, ẹ jọ.
Now nǹkan tí mo fẹ́ mú jáde ni pé it's like
Ìwé ìgbélú gangan àbí ní ìfìtínà.
Something don't you think something was wrong with us? Because how could somebody just come, wọ́n dẹ̀ convince wa àgbà, Then it means our knowledge is limited compared to them.
No, ẹ máa gbọ́, kò limit. Àwọn bàbá wa máa ń gbàyàn mọ́ra. Àwa gan yìí ń ṣe dé ni. Ṣó yé yín? Kò ní pé knowledge wa limited. Àwọn bàbá wa máa ń gbàyàn mọ́ra. Àyè ń ṣe tì now. A máa ń gba àlejò mọ́ra. So àwa welcome wọn torí a nífẹ̀ẹ́, àwọn ò ń kórìíra èèyàn. Ìfẹ́ la fi gbà wọ́n lórí burúkú yìí. Wọ́n dẹ̀ ní ká dojú, àwọn bàbá wa dẹ̀ dojú, wọ́n ń gbàdúrà, wọ́n dẹ̀ ń kó gbogbo resources wa lọ.
And they were just few that came to meet population. And ah, ojú wa ò là láti rí gbogbo nǹkan yẹn pé wọ́n ń kó lọ for centuries until now. Because nǹkan tí mo ń try to look at ni pé now there are a lot of Nigerians, a lot of African individual tó jẹ́ pé in the European country they are doing well, maybe one among 10 or one among 100, they are exceptionally good. But majority of these people seem to be better than us, producing a lot of things. Now, before I was born, I think a lot of people have understood that our educational system is sick. Kí ló dé tó jẹ́ pé àwa change ẹ̀? Up till now, we are still advocating for our education is sick. Our education is sick. When are we going to change it? When are we going to use our local dialect to teach all of these subjects? And how will it help us to even produce, to manufacture? So àwọn nǹkan tí mo fẹ́ béèrè gangan nìyẹn.
So ṣe ìkan náà ní méjèèjì ṣẹgbọ́, àti Yahweh o àti Allah o. Òwò kan náà làwọn méjèèjì wá ṣe. Ìgbà táràbù ń ṣe òwò ẹrú Atlantic tó ń ṣe slavery tiwọn, àwọn òyìnbó náà ṣe. Ọmọ ìyá lọ́wọ́ méjèèjì, ṣe get? Tẹ́ bá rí wọ́n ní Abrahamic religion, àwọn méjèèjì ló jọ gbàgbọ́ nínú Abraham pé bàbá gbàgbọ́ ni. So change of name ni wọ́n ṣe. So Christian o, Muslim o, ìkan náà ni wọ́n, ṣe get?
And Crypto, the way you were talking, me, ó sound bẹ́ni pé ẹ ní a bit of inferiority complex, especially next to a white man. And ó máa ń bà mí nínú jẹ́ when I hear my African brothers speak like that. Well, what you are saying, ó sound bẹ́ni pé we're inferior. We are not inferior.
Yeah, excuse me, it's not about inferiority complex. I'm just trying to juxtapose the vast majority of African countries and the so-called European country. Where I am now, I'm a leader here. And kò dẹ̀ sẹ́ni tó lè fọwọ́ rọ́ mi padà. It's not about inferiority complex, but I'm just talking about the reality, what is on ground. So it's not about inferiority complex. Kí ni nǹkan tá à ń produce?
Power in the name of Jesus. That's a fact. Or you can demonstrate it for us right now. Prove it. Bible sọ wípé anyone that believes in him, if you have faith as small as a mustard seed, there are certain miracles you should be able to perform. Nigeria stays as the second most prayerful nation in the world. What do you have to show for it?
If not the first.
Kí la lè fi show off pé yes? Because when China brags about the technology, tẹ́ bá lọ sí China, ẹ rí different, ah, ẹni okay, wow. Kí la lè fi show? What do we show for this prayer?
Well, it's not about prayer.
Hunger and property.
Prayer without work is dead. It's just our understanding.
We don't need prayer. We need to walk. Me, I've not prayed in 10 years of my life. I walk. If I sit here, pray, because me, like, I mean, it's up to you. Ẹ lè pray tẹ́ bá fẹ́, but don't forget that work, because working ló máa ń bring results. Prayer does not bring results. It's the work.
Exactly. I understand. I understand. But nǹkan tí mo ń try sọ ni pé everything we accept, we accept it in a wrong way. Because
Because we didn't have a choice now. Ẹ wo how many ancestors tó kó lẹ́rú. Ẹ wo ship tó pè ní Jesus tó wá kó ancestors wa. Ẹ lọ sí Elmina Castle Ghana, ẹ rí gbogbo ẹ̀. We didn't have a choice now. And that's why a fẹ́ bẹ̀rẹ̀ sí ń develop títí wa ní ìsìn. Ṣé you understand? We didn't have a choice.
Okay. Okay, yeah. I'm on this platform to get enlightened and to be convinced beyond reasonable doubts. That's why I'm on this platform. It might be no because I may be bringing some point to counter what you are trying to say, respectively, but I need a good conviction, a good ground to change.
That is it. Now,
Crypto, crypto, I'm not gonna lie. My job isn't to convince, my job is just to educate. Ẹni tó bá fẹ́ kó gbà, ẹni tí kò bá fẹ́ kó gbà. Ṣé get not without being rude, not everybody will accept the message. You understand? So, ẹ jọ̀ọ́, ẹ má bínú, ibi tá a wà nísìnyí, ilé kéwú la wà. Tẹ́ bá fẹ́ mọ̀ nípa Christianity, we have so many lives. Big Joe's, Pastor Orishaoba, so many people, Akara Ogun, wọ́n máa host about strictly Christianity. Tá máa dissect Bible, tá máa prove pé that Bible too is a scam, my brother. It's a big scam. In fact, Bible mi tó wà lé, mo máa fi ń gbálẹ̀ ńlẹ̀ ní tí n bá ti rí pákà mi, màá rip page kan, màá fi kó dustbin, màá put it in the bin. I'm sorry.
Okay, please, how can I locate that platform, please?
Ẹ kàn type orúkọ wọn. You know what? Ah, mi mọ̀ ṣe ní screen recording lórí fóònù yín?
Yes.
Ẹ sáré press screen recording yẹn, ká máa dá orúkọ yẹn so that you can watch it back. Ẹ dẹ́ gbọ́ orúkọ yẹn, ẹ wá lọ search fún wọn.
Okay.
Ó yá, ẹ press record nísìn.
Okay.
Let us know tẹ́ bá ti press record kí n mention àwọn orúkọ wọn yẹn.
Okay.
Shall I go on? Okay. So we have Pastor Orishaoba, the Antichrist, number one.
Yes.
Number two, we have Big Joe's, Bigjose. Number three, we have Akara Ogun, Ogun. Eh, mi mọ bó ṣe ń pronounce yẹn. Ogun, Ogun, Akara Ogun. Ẹ rí gbogbo wọn bẹ́ẹ̀.
Oh,
We have the Lord Bushmaster. Ẹ wo comment section, wọ́n ti ń fún yín lórúkọ. So ẹ record it. You will find these people, Christianity alone.
We have Andrew.
A dẹ̀ ní Bishop Andrew, Bishop Andrew.
Ẹ lọ bá kó lọ bá Light Upon Light.
Ancestor advocate. Bẹ́ẹ̀ ni.
Okay.
So ẹ jẹ́ ẹ jẹ́ Ẹ jẹ́ kán drop kí á continue show wa.
Upon Light. Light Upon Light.
Àkànbí, mo rí pé ẹ ti pè mí.
Ìyá èèyàn kan ló ń béèrè kankan lẹ́ẹ̀kan sọ ìyẹn ti lọ.
So Milan, ẹ lè ṣí mic yín.
Mummy of Okufa, ẹ bá
Mi mọ solution automatic moderator yìí o.
Àkànbí Àkànbí ẹ gbé kínní yẹn, mo fẹ́ sọ lẹ́ẹ̀kan
Ẹ kálẹ́ o gbogbo ilé.
Can I speak now?
automatic ní kínní yẹn wà. Ó kàn ń pick àwọn èèyàn lẹ́sẹ̀kẹsẹ̀.
Tí mo lè change ẹ̀ bá ṣe wà live yìí?
Ah,
Ìyẹn ó yẹ ká lè ṣe.
Mo ti go through ẹ̀, mi understand ẹ̀.
Automatic ló wà. Ó kàn máa pick everybody. Anyway, ẹ kí ẹ ẹ jẹ́ kí àwọn èèyàn wa tán wọlé kàn ṣe mute, ká sáré ka one or two things kí a tó continue.
Setting, ẹ máa lọ sí setting, setting ẹ máa lọ.
Mummy of Okuva, ẹ bá wa gbé Quran chapter 105 wá kí a máa verse 1 to 5 ní Quran chapter 105, Surah to Fil, verse 1 to 5. Ó ní ibi tí mò ń lọ níbẹ̀. So ẹ̀yin èèyàn wa, gbogbo ara máa ti gbọ́ nípa ìtàn ìjọ elérin tí wọ́n sọ wípé àwọn kan fẹ́ lọ wó Kaaba. Allah wá rán àwọn ẹyẹ. Èèyàn kan sì tán mic, Mr. Adédèjì. Allah wá rán àwọn ẹyẹ àbábílà. Wọ́n ní Allah rán àwọn ẹyẹ sí wọn, àwọn ẹyẹ yẹn wá ń lẹ̀ wọ́n lókò. Ó lẹ àwọn ìjọ elérin yẹn, ó lẹ̀ wọ́n lókò pa. Ǹjẹ́ bẹ́ẹ̀ ló ṣe rí? So a fẹ́ ka àyà yẹn ká tó expose àwọn nǹkan yẹn. Mo ti máa ń sọ lọ́pọ̀lọpọ̀ ìgbà pé Quran irọ́ lásán ni. A ti mú ẹ̀rí jáde nínú Suratul Buruj. Àwọn tí wọ́n dáná sun nínú àyà yẹn, Christian ni wọ́n. Quran pè wọ́n ní mùsùlùmí. That is to tell you pé Quran irọ́ ni. Quran chapter 2 verse 243, Allah ó sọ pé òun pa àwọn èèyàn kan lẹ́yìn ọjọ́ 8, òun dẹ̀ jí wọn padà. Event yẹn, ó ní ó ṣẹlẹ̀ sí àwọn ọmọ Israeli. A lọ yẹ̀wò outside Islamic tradition, event yẹn irọ́ lásán ni. Now, gbogbo wa la ti mọ̀ nípa ìtàn ìjọ elérin. Bí mo ṣe máa mú wá díẹ̀díẹ̀ fún yín nìyẹn. Ìtàn ìjọ elérin, wọ́n ní ó yẹ máa bá mi kà kí a máa tú fún wọn, kí n máa mò ń bọ̀, kémi náà lè máa ka Yorùbá ẹ̀ níbí kó lè yé àwọn èèyàn dáadáa, so àwọn èèyàn á lè mọ ibi tí à ń lọ. Quran chapter 105, ẹ̀yin èèyàn, ẹ lè kọ́lẹ̀ kẹ́ ẹ béèrè lọ́wọ́ àáfàá yín. Ó yẹ bá mi kà.
Okay, Oni, have you not seen, O Prophet, how your Lord dealt with the army of the elephant?
Ṣé ìwọ Muhammadu, ṣé o kò wòye sí bí Olúwa rẹ ṣe ṣe ìjọ elérin ni?
Did he not frustrate their scheme?
Ṣé kò sọ ète wọn di òfo àti àánú bí?
For he sent against them flock of birds.
Ó sì rán àwọn ẹyẹ níkọ níkọ sí wọn. Ẹ máa dé o, ẹ̀yin èèyàn wa, ẹ tẹ̀síwájú.
That pelted them with stones of baked clay.
Àwọn ẹyẹ yìí wá ń jù wọ́n ní òkúta amọ̀ tó ti gbaná sára.
Leaving them chewed up like straw. Sorry, leaving them like chewed up straw.
Ó sì sọ wọ́n di bíi pòpòrò gbígbẹ tí ẹranko jẹ lájẹdà sílẹ̀. Allah ń sọ bíi pé òun rán àwọn ẹyẹ, wọ́n wá ń gbé òkúta tó ti gbaná sára, ó ń jù lu àwọn èèyàn, àwọn tó fẹ́ lọ wó Kaaba. Ẹ má gbàgbé, Islam ò tí ì bẹ̀rẹ̀ o. Allah ṣìgìdì tí wọ́n ti ń bọ́ ńgbà yẹn, òun náà ni ó tún ni Muhammadu rí fáàsì bí yìí o. Ẹ wá jẹ́ ká wá lọ wò outside Islamic tradition. Outside Islamic tradition, ṣé lóòótọ́ ni wípé àwọn ẹyẹ kan ni ó ju àwọn èèyàn yẹn ní òkú pa? Ẹ jẹ́ kí n gbé jáde. So anything tá a bá ti gbé jáde, ẹ kọ́lẹ̀, ẹ̀yin náà lè lọ yẹ̀wò fún ara yín. Tí àáfàá kan bá sọ any story, anything fún yín nínú Quran, ẹ lọ yẹ̀wò outside Islamic tradition to get the real history about that thing. Ẹ bá mi kà, mọ́mí ọ̀fọ̀ kùfà.
Outside of the direct narrative of Surah Al-Fil in Islamic tradition,
Tá a bá lọ wo ìtàn yẹn, nǹkan tí Quran yìí sọ níta nínú ìtàn tí a kì í ṣe pé a wo inú Quran o, tá a wò nínú ìwé irọ́ tó ń pè ní àlòkù ìranù. Ẹ tẹ̀síwájú.
Historical and academic interpretations
Àwọn tí wọ́n ń ṣe iṣẹ́ ìwádìí, àwọn ọ̀jọ̀gbọ́n àti nínú ìtàn, wọ́n ṣàlàyé nǹkan tó ṣẹlẹ̀.
Often analyze the destruction of the elephant army as an event involving a widespread epidemic.
Wọ́n ní nǹkan tó ṣe àwọn tí ó fẹ́ lọ wó Káàbà yẹn kò ń ṣe pé bóyá ẹyẹ jù wọ́n lóko o. Wọ́n ní àjàkálẹ̀ àrùn kan ni ó ń jà ní àkókò yẹn, òun ló pa wọ́n.
Or, in some cases, a severe natural disaster that caused the army to retreat.
Nǹkan kan ni ó ṣe àwọn ìjọ elérin yẹn tí tó fẹ́ lọ wó Káàbà yẹn ní àkókò yẹn. Kò kí ń ṣe wípé ẹyẹ kan ló ń ju òkò kan láti ibì kan tí wọ́n kọ sínú Quran o. Irọ́ lásán òun ni Quran yẹn. Ẹ bá mi tẹ̀lé ní epidemic disease yẹn.
Epidemic disease, i.e., smallpox and plague.
Wọ́n wá ń ṣàlàyé àwọn bíi àjàkálẹ̀ àrùn tó ń ṣẹlẹ̀ ní àkókò yẹn tí nǹkan yẹn fẹ́ lọ ṣẹlẹ̀. Ó yẹ káyìn èèyàn ti máa rí kíní smallpox tó máa ń yọ sára ọmọdé yẹn, bíi chicken pox tó máa ń yọ sára èèyàn yẹn, òun ni ó ń dà wọ́n láàmú ní àkókò yẹn.
Many historians suggest that the army was destroyed by an outbreak of smallpox or similar disease, which was rampant at the region in that time. Wow.
So ní àkókò yẹn, nǹkan tó ń ṣẹlẹ̀ yẹn, àrùn kan ń bá wọn jà ní àkókò yẹn tí ó ń pa àwọn èèyàn lákòókò yẹn, òun ló ṣe àwọn ìjọ elérin yẹn tí wọ́n fi kú. Kò kí ń ṣe wípé Allah ju ó rán ẹyẹ wá ń lẹ̀ wọ́n lóko. Ẹ̀yin èèyàn wa, àlòkù ìranù tí wọ́n pè ní Quran, irọ́ lásán ni. Ó ẹ ṣe pé ó di evidence mẹ́ta báyẹn tá a ti ń mú jáde. Ẹ jẹ́ ká tún stop ẹ̀ báyìí. A máa mú wá fún yín ní ìkọ̀ọ̀kan èjèèjì. Ẹ̀yin èèyàn wa, Suratu Fil, irọ́ lásán ni. Suratul Buruj, irọ́ lásán ni. So Quran as a whole, irọ́ lásán ni. À ń prove ẹ̀ fún yín pẹ̀lẹ́rìí. Ẹ jẹ́ kí àwọn àfa yín tí wọ́n bá tó bẹ́ẹ̀ kán sọ pé nǹkan tá a sọ yẹn, kán ní kò rí bẹ́ẹ̀. Ẹ rí wípé ẹ̀rí táwọn máa fún yín, wọ́n máa mú ẹ̀rí wọn jáde nínú Islamic tradition. Tẹ́yìn bá wá fẹ́ béèrè fẹ́ rí, ẹ sọ pé, "Àáfà, mo fẹ́ ẹ̀rí, but mi ò fẹ́ ẹ̀rí nínú Islam." Àkókò yẹn, ìtàn wà, àwọn èèyàn at least a mọ̀ nípa ìtàn àwọn Israel, Jésù, ọ̀nà Tọ́ra ti wà ní àkókò yẹn. So ìtàn wà, ẹ mú jáde wá fún wa nínú ìtàn wípé nǹkan tẹ́ sọ yìí wípé òótọ́ ni. So ẹ̀yin èèyàn wa, ẹ̀sìn Islam, irọ́ lásán ni. Ẹ ká kẹ́ lómi sọ̀rọ̀. Ẹ ṣé.
Mr. Buhari wà ń bí báyìí o. Mi mọ̀ bóyá fẹ́ sọ̀rọ̀.
Ẹ kalẹ́ ògbólé, ẹ kú ètò.
Ọ̀ Milano, ẹ kalẹ́.
Yeah, mo really appreciate nǹkan wọ́n mi ò fọkùnfà olówó Èkó, MS Baba Àkànbí Ọlọ́ba, everybody ètò láyé. Mo really appreciate everybody gan. Èmi náà, March tó lọ ni mo tó jáná. I think olórí àgbẹ̀ February ending sí March yẹn mo tó já. Kò dẹ̀ pé náà tí mo fi understand ṣe get.
Mi ò wo show ju bí ẹ̀mẹ́ta sẹ́mẹ́rin lọ. Mo ti máa wo kí lórúkọ ẹ̀, kí ní MS Baba lórí TikTok díẹ̀díẹ̀, but mi padà sórí show yìí, mo kàn mo grab ẹ̀ straight ni. So nǹkan tó mi kàn fẹ́ sọ ni pé ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, àwọn intelligent sheik ni kó máa wá. Àwọn kan wà tẹ́ pé wọ́n ti máa ń kọ́mọ̀ ju ìgbà tó ti máa ń wájú, ọkọ̀ máa ń waste time wa ni. Irú ẹ̀ ní àwọn Buhari tó wà lókè yìí, nas àbí kí lórúkọ ẹ̀ yẹn, bóyá Khalifa àbí kí lórúkọ àwọn kankan yẹn, wọ́n kàn máa wá
Ó ti mọ̀ mí rí tẹ́lẹ̀ ní èsì, ó ti mọ̀ mí rí tẹ́lẹ̀
wọ́n kàn máa wá dá wa láàmú. Wọ́n wà intelligent àti pé wọ́n wà intelligent rárá. Ó dà pé bí abọ́mọ Fúlàní ni wọ́n àbí kankan báyẹn.
Ọ̀ndẹ̀ ìlàmù Ó sọ di plasma tó ń wo ní ọ̀ndẹ̀ ìyá ìlàmù ìfẹ́.
Ṣe get? So ẹ má jẹ́ káwọn ẹ̀kọ́ mọ́kàn máa disturb wa lórí program yìí, because level wa ti ju kọjá gbogbo àwọn ẹni tẹ́ kọ́kàn máa go back and forth. Kò lẹ́ evidence, kò rí kankan, kò rí nǹkan mú wá. Kéwù gan wọn ò lè ka àwọn ọmọ kankan. Ṣe get? Ẹni tó bá jẹ́ pé, and again, bí a ká máa béèrè bí a lọrin ní ẹ tó bá jẹ́ lọrin yẹn, àti mọ̀ pé ìsìdá pé kò ti use mọ́ Fúlàní. Káwọn ẹ̀tẹ̀ yẹ kọ́ sẹ́ńpẹ́ náà, àwọn tó yẹ pé six South West states, tá a mọ̀ pé Yorùbá ni wá, tá a mọ̀ pé Yorùbá ni wá, àwọn ẹni ká tiẹ̀ kọ́ bá deal nù. Ó ti yé báyẹn sìn. Point àkọ́kọ́ nìyẹn, because àwọn people yìí, tá a bá gbọ́ wọn sókè jù, ó dàbí kó máa report page. So àbáyé kí ṣé òbí méjì máa wà lókè àbí àwọn ọmọ irú yẹn méjì máa wà lókè. So bí ẹyọ kan, ó ti yé báyẹn sìn, kí space kan wà lókè, ẹyọ kan ti tó. Kọ́ máa pọ̀ jù lókè yẹn, wọ́n máa ń da program a lè repost báyẹn sí, a lè ṣe nǹkan mọ́. Àdàmọ̀ kó dàgbà àwọn people yẹn lọ́n report àbí nǹkan lọ́n da kíní rú fún wa. Ọ̀rọ̀ mi ti yé báyẹn sìn. Tó bá wá sí program tó bá if ọ̀sẹ̀ kan ti tó, for good 7 days, wọ́n fún ẹ evidence, òun gbọ́ gbogbo nǹkan tó ń lọ, òdẹ̀ rí evidence, òdẹ̀ rí nǹkan táwọn kíní yẹn ṣe ní gbogbo Kwara yẹn, bọ́ yẹn ń pa àwọn èèyàn bọ̀. Ó yẹ kó ti understand, ó yẹ kó ti grab. Tó yẹ kó ọmọ Yorùbá ni ẹ, láì ní àní-àní kankan nú, láì ní 7 days, 7 days wọ́n ti pọ̀ jù. So èyí tí ó bá gbà láàrin, tí ó bá láàrin Sunday, sọ pé wọ́n máa wá, máa disturb yẹn, kẹ́ mọ̀ pé eléyìí ò ní kankan ṣe, ó kàn ń wá way láti fi convince àwọn èèyàn pé òun lọ́rọ̀ àbí kankan ni. Ibi táyé gbé dúró yìí sìn. So ọ̀rọ̀ bóyá wà nìyẹn. So and again, point mo fẹ́ give ni pé a ní láti jáde, a máa jáde. Bó jẹ́ irú Mushin, Oṣòdì yẹn láti máa kọ́ bẹ̀rẹ̀ náà, tó yẹ pé ojú táyé tá mọ̀ pé ọmọ ìgboro jọ ní gbogbo wa jọ máa kọ́kọ́ bára. Kò tẹ̀sí náà tó fẹ́ ṣẹlẹ̀ náà, normal normal, kò sí náà tó fẹ́ ṣẹlẹ̀, but irú Oṣòdì yẹn àbí Mushin, a máa jáde. Àwọn tó máa ń gbé kí lórúkọ yẹn síta, tó máa ń ta, tó máa ń polówó ọtí yẹn, bọ́yẹn máa ń ṣe yẹn, MC kan máa wà lórí nínú mọ́tò tó máa sọ̀rọ̀ ìṣẹ̀rí àlọ́ yẹn la máa gbé síta. Àwọn ọmọ méjì tó gé lápá yẹn la máa gbé sí banner tí gbogbo ayé máa rí lórí nǹkan tó ń ṣẹlẹ̀ pé a fẹ́ ṣeré àlọ́ nílẹ̀ Yorùbá rárá. As soon as possible gan la máa ṣe. Àmàjọ ọkọ fi yẹn ṣe preamble náà, káyọ̀ tẹ ọkọ rí yẹn náà pé nǹkan kan ń lọ lórí yẹn. So tabajẹ́ yẹn ṣe, a máa play orin Benny Lee àti Nice, a máa play. So àwọn èèyàn máa join wa láti ibẹ̀ lórí everything kí yẹn kò tiẹ̀ kọ́ ṣẹlẹ̀ náà. So àdàmàfi yẹn tọ̀ gbogbo Lagos State káàkiri náà, káàtì ọkọ mọ nǹkan tó ń lọ náà. So ṣe get? So nǹkan tó ń ṣe, ẹ má yẹ kéèyàn kan máa stress yín rárá. Ibi báyìí, ibi tá a wà, ilé ńlá, ilé ńlá ló ń pè bí báyìí, ilé kéwú àgbàlagbà ló ń pè bí. Tó bá ti sọ̀rọ̀ láàrin 2 minutes, tá a bá ti pé ò ní làákàyè àbí kankan, ẹ drop ẹ. Ẹ jọ, kò sí time rárá. Ayò Fúlàní ó lè wọn máa pa wá mọ́lé, kéèyàn kan máa mú ìwé kan tí ò jámọ́ kankan àbí kankan máa yẹn sìn. So nǹkan tí mo kàn fẹ́ sọ tèmi nìyẹn.
Ẹ jẹ́ ká lọ, jẹ́ ká lọ.
Ẹ ṣé gan, thank you very much, brother. I appreciate. Brother Festa àbí?
Right.
Ta ló wà ńbẹ̀?
Ẹ kálẹ́ o.
Ẹ kalẹ̀.
Yes, àdẹ̀kọ́ ètò náà. Mo kí MS Baba Olówó Èkó àti Mọ́mí of all Kufas. Right, mo ti ń follow program yìí for some time now. Right, but mo kàn fẹ́ commend them effort so far and bẹ́ẹ̀ ṣe ń expose gbogbo lapses tí àwọn people ti bring towards Some set of race in life because of religion ẹ̀kọ́ alẹ́ rú ọ̀dẹ̀ fi bò wá lójú gẹ́gẹ́ bẹ́ẹ̀ máa ń sọ náà. I'm not a Muslim. I was born Christian, but then I'm not too far from the gods anyways. So, but mo kàn fẹ́ commend yín ní so far. Mo máa enjoy every bit of it and mo kàn fẹ́ suggest ni pé, is there a way bóyá tẹ bá àwọn èèyàn mú suggestion wá so far ṣá, irú ẹni tó ṣẹ̀ṣẹ̀ drop yẹn, mo ń gbọ́ tán ní bẹ́ẹ̀ kọ́ ṣe banner, all sort of things, then owó ni gbogbo nǹkan yẹn máa jẹ́. Is there a way maybe you could open maybe GoFundMe fúnra àwọn nǹkan bẹ́ẹ̀ yẹn so that anybody tó bá ní interest á lè drop owó, á lè ṣe quota tó bá lè fi assist, because it's not everybody that's gonna participate physically. Àwa kan bá ṣe máa wà online náà lè bọ̀ nǹkan tá bá lè sọ, ẹni tá bá lè convince. But because I'm not a Muslim, so I don't really have time to say let me start preaching to people because I don't really know much about Islam anyways. But I just know that both religion are scam. Yes, méjèèjì scam ni wọn. Every ẹni tó bá ń gbọ́ táwọn èèyàn ń pariwo, tó ń preach fún ẹ nípa religion, so far so good, lapses tó wà ń bẹ, tó bá yìí choose láti di ojú ẹ, ẹnìyẹn ó lè má lè lajú mọ́ for life, ó lè má lè, because ẹni tó gbọ́n ti gbọ́n, ẹni tó gọ̀ ọ̀dẹ̀ ni kó máa continue láti gọ̀ lọ, because ibi tí ilé ayé lajú dé yìí, if you cannot really advance from your own mindset ẹ gangan, tó o bá wà, tó o bá ṣí mi mọ̀ bí mo fẹ́ sọ dáadáa, tó o bá ṣe lè ṣí mindset ẹ, kò jẹ́ kí nǹkan tó yẹ kó sink síbẹ̀ kó sink, kó yọ nǹkan tó bá ti rí pé ó ti outdated kúrò, kó lè grow in life. That is why tí most of countries tí wọ́n gbé lọ gẹ́gẹ́ bẹ́ẹ̀ máa ń sọ. And then I'm going to talk about Nigeria as a case study. Kó lè develop, ẹ má ká stress ara wa. Any country tó máa develop, ó máa kọ́ gbogbo abduction yẹn, wọ́n á kọ́kọ́ stop ẹ̀ náà. A ní láti focus more on our root first, and then by so doing we can now start like developing, because ẹni tó jẹ́ pé mò ń bá ilé sọ̀rọ̀ sí, learned person mo fẹ́ bá sọ̀rọ̀, religion ló fi ń gbé mi lọ sí religion. You are a dullard automatically. O ò lè dá ronú fún ara ẹ, o ò lè dá o ọpọlọ ẹ ò ṣí láti lè rí nǹkan tí life hold títí ẹni pé kòkò máa fi religion máa bá behave pẹ̀lú mi. Àwọn kan bẹ́ẹ̀ ó pọ̀ ní society Nigeria yẹn, nítorí bẹ́ẹ̀ náà mi ti wá. So a ní wọn as ọ̀rẹ́. Then I'm trying my best all day and I will still continue to do it. Tí bá ti ní pé religion ló fi yẹn ta mi, ó tún fẹ́ àwọn, especially àwọn ní new month message yẹn ọ̀pọ̀ náà, may the God, may the kini kan, may Allah do this. Don't greet me. Date is date. Don't come and to my DM to do all of those things. So I don't welcome it. So kíní ìṣòro dàbí pé it's actually boosting people's morale to not moralities of life, not like ẹnìkan kan máa gbé religion fi bọ̀ wá lójú. So gẹ́gẹ́ bí mo ṣe sọ, tó bá jẹ́ GoFundMe yẹn lè ṣí, because some people are here, they are not gonna say anything. As a matter of fact, this is going to be the first live so far tí mo lè ti wá TikTok tí máa kọ́ sọ̀rọ̀. I just look at people do things, but this is gonna be the first time, first live tí máa wá, tí máa la inú mi láti sọ̀rọ̀. And torí pé mo really fẹ́ commend effort yìí ni, especially MS Baba, Mr. Paracetamol Tenera, I really commend your effort here. So ẹ jọ̀ọ́, tó bá yẹ GoFundMe lẹ fẹ́ ṣí, ẹ ṣí, ẹ jẹ́ ká mọ nǹkan tá à ń ṣe pé a máa fowó sí ṣe understand. I enjoy the program anyways. Thank you very much for the little time you gave me. I appreciate it.
Thank you, Mr. Weston. Ẹ ṣé. Olówó Èkó ṣe máa or Ifá mọ geography.
Àwọn tó wà lókè yìí kán gbóhùn sókè àbí?
Mo kí gbogbo ilé o, MS bàbá, mummy of Kufar, mo kí yín o.
Ẹ káalẹ́ sà.
Ìfìmáàmù àgbà olówó Èkó kò ní bàjẹ́.
Ẹ kalẹ́ o.
Àkànbí ọlọ́ba, a fẹ́ ké sí gbogbo àwọn tó wà ní Kwara State látòrí Chief Imam Òfò, kó wá kéké fún wa tó máa ń ṣe wá sí ìyáálé ilé, ìyàwó ilé, kó wá ké Kùránì fún wa ní Yorùbá tó bá ti dijọ́ Jímọ̀ tó ń bọ̀, tó bá ti dúró sórí pátákó wọn. Ọba Mufutau Gbàdámọ́sí, ọba kọ́kọ́rọ́, sẹ́yìn náà ti gbàbọ̀dé ní gbogbo ẹ̀yin ọba àgbónà, ṣé ẹ lè jáde? Wọ́n pa àwọn ọmọ Yorùbá, àwọn tẹjẹba lé lórí. Kò sí ọba kankan ní gómìnà tó lè jáde. Sẹ́yìn náà ní màálùú ni ọba Àjàṣe Èpo, gbogbo yín ẹ kò dákẹ́ síbẹ̀. Wọ́n pa àwọn ọmọ ìlú, ẹ lè jáde.
Chief Imam òfò tó wà lọ́fà kò sọ̀rọ̀. Àwọn wèrè tó wà nílọrin, kò sí ìkankan tó lè sọ̀rọ̀ nínú yín. So ẹ rí bí bàbá wa ọba Jẹ́bà, ẹ rí bọ́ ṣe dúró tán pẹ̀lú bọ́ ṣe fún bàbá àgbàlagbà yẹn lówó. Bàbá wa ọba Jẹ́bà, ẹ rí bàbá dúró tán. Ẹ̀yin olóṣì gbogbo yín, wọ́n ti wé láwà nílé yín lórí ẹ̀dẹ̀lẹ́jọba. Mi ò mọ bẹ ṣe gbádé ṣeré. Wọ́n dẹ̀ gbadé adé ìṣẹ̀bálẹ̀, wọ́n gbà lọ́wọ́ yín, wọ́n wá wé mosquito net lé yín lórí. Ọba ń sá kúrò nílùú. Tó bá sọ fún yín pé wọ̀ pẹ̀bí ẹni rárá, ẹni àwùsùbìlàbí náà ṣe tán ní Rahim bísímìláì Ramoni yìí sì yín. Wọ́n dẹ̀ ní ọmọ ìyá mùsùlùmí lọ́mọ ìyá mùsùlùmí. Ṣé ọmọ ìyá mùsùlùmí náà là ń rí ní Kwara State ń sìn? Àwọn olórí burúkú ẹgbẹ́ yín, ẹ̀fẹ̀ yìí tó ṣẹlẹ̀ ńlọrin, wèrè Álímì bó ṣe paṣọ lágbẹrú àbí kí ló ń pè yẹn, ṣé ìyẹn ò ń ṣe ọmọ ìyá mùsùlùmí tó fi sọ̀rọ̀ Ìlọrin di àwọn fámìlì ẹ̀? Ó pàfọ̀njà, ó tún pa Ṣọlágbẹrú. Ṣọlágbẹrú ò ń ṣe mùsùlùmí. Ọmọ ìyá mùsùlùmí lọmọ ìyá mùsùlùmí. Ẹ̀dẹ̀ dákẹ́ náà. Chief Imam ọgbà àgbà wa ti sọ̀rọ̀. Olówó Èkó, gbogbo ọmọ yẹn lọkọ pé gbogbo yín ẹ jáde fún election, ẹ máa wọlé o, ẹ wọlé. Every one of ọmọ Yorùbá tó bá wà Kwara State, ẹ jáde. Tó bá jẹ́ pé ká dáwó jọ ni, ẹ jẹ́ ká dáwó fún yín kẹtẹ pósítà, ẹ máa wọlé, ẹ wọlé o. Gbogbo àwọn wèrè Fúlàní yóò ní ìkọ̀kan náà. Ẹ jẹ́ kí wèrè Chief Imam òfò tó wà ní Ọ̀fà yẹn, ẹ jẹ́ kó júwèé ibi tọ́mọ ẹ wà fún wa. Ọmọ ẹ ò lọ́lé kéwù náà, ọmọ ẹ wà léèwé ni. Wọ́n dẹ̀ ní kẹ́yìn máa kọ́ ọmọ yín wá. Wèrè wá ń ṣe wá sí ìyàwó lé kiri. Gbogbo ẹ̀yin ọmọ Kwara State, gbogbo yín ẹ jáde. Gbogbo àwọn ọba yẹn olóṣì ni wọ́n. Wọ́n ti gbadé lọ́wọ́, wọ́n ti gbé cotton lé wọn lórí. Mo sọ yìí, mo dúró náà o. Ẹ ṣe gbogbo lé.
Ẹ káalẹ́ sà o.
Ẹ ṣeun, ẹ káalẹ́.
Mi ò mọ̀ bí wọ́n ti kàn mí bí ọmọ ti lè sọ̀rọ̀.
Ẹ jọ, Ta ló bá wa sọ̀rọ̀ tó ń sìn? Ok, ó yẹ gbóhùn sókè, Mr.
Abíọ́dún ló ń sọ̀rọ̀ sà.
Mr. Abiodun, ok.
Ẹ káalẹ́ sà. Ó pẹ́ tí mo ti ń gbọ́ program yẹn and ó pẹ́ tí mo ti ń try láti wọlé.
Ẹ káalẹ́.
But mi ò lè, as in, wọn kì í gbé mi wọlé. Ṣùgbọ́n ẹ̀hun tí mo fẹ́ sọ fún submission mi sà ni pé it is high time ká differentiate ọmọ Yorùbá kúrò ní àwọn ọmọ Fúlàní. Wọ́n lè bí ẹ sí ilẹ̀ Yorùbá, ó lè jẹ́ ọmọ àti pé kó ká mọ agboolé ẹ, ìyẹn ò sọ ẹ́ di ọmọ Yorùbá. Anybody tó bá ti gòkè wá, ẹ béèrè lọ́wọ́ ẹ̀ pé ṣé gẹ́gẹ́ bí mùsùlùmí o ti ṣe fídíò láti counter nǹkan tó ń ṣẹlẹ̀ ní Ìlọrin yẹn, ẹ̀ ní Kwara State yẹn? Ẹni mùsùlùmí tó bá ti jẹ́ ṣèyíkẹ́ àbí kinní kan tí ò ti ṣe fídíò láti fi against nǹkan tó ń ṣẹlẹ̀ ní Ìlọrin yẹn, ìdá kó jẹ́ ọmọ Yorùbá, ọ̀sọ́ ọmọ Yorùbá, ó ti di ọmọ Fúlàní nìyẹn. Tóun bá dẹ̀ ti lè ṣe, then there is no need of talking to them. Wọ́n kàn ń waste time àwọn èèyàn ni. That is what I want to say, pé we have to, this is high time we differentiate. Tó bá wù ẹ́ kó jẹ́ ọmọ Yorùbá, tó bá ti lè ní ẹ̀jẹ̀, tó ti lè ní nǹkan tó ń pè ní humanity, kò ní kí kó lè sọ nǹkan tí ò dáa, kó sọ síta pé kí ni yóò dáa. For instance, ṣe mi ò mọ̀ bí ẹ mo lè dárúkọ ẹnìkan tó ń contest fún governor ní Ọ̀yọ́ State, kó náà jáde kó condemn ẹ̀, kó condemn pé nǹkan tó ń ṣe yín lọrin yẹn o, wọn ò ń ṣe mùsùlùmí o, kìíní ẹ Muhammed ò rán wọn bẹ́ẹ̀ yẹn o, kìíní kò kìíní. We now know your stand, but o ò sọ anything tó pertain mọ́ nǹkan tó ń ṣẹlẹ̀ and you are contesting for election. O dẹ̀ jẹ́ mùsùlùmí, so that means pé o fara mọ́ nìyẹn. Anybody tó bá ti wà silence nǹkan tó ń ṣẹlẹ̀ ní sí àwọn ọmọ Yorùbá tó wà ní Kwara State, tí ò dẹ̀ ti ní nǹkan tó máa sọ sí, tó yẹ pé kó ṣàkómọ wá síbi kó wọ́n máa defend irọ́, ẹnìyẹn òun sọ ọmọ Yorùbá. Ohun tí mo ní láti sọ nìyẹn. Ẹ ṣé.
Thank you very much, sir. Ẹ ṣé gan. Àwọn náà, gbogbo wa náà la gbọ́ nǹkan tẹ́ sọ.
Ifá geography
Ẹ ṣé gan. Ifá mọ geography, mo kì í o. Ẹ kàn.
Ẹ kú àtàárọ̀ sà.
Àbọrú àbọyè gbogbo lé o.
Gbogbo àtọ́sà, ẹ káàbọ̀ sà.
Gbogbo ẹ̀yin
Ms mo kí yín àpò.
Gbogbo ẹ̀yin ànábì wa, mo kí gbogbo yín pápátá o, látòrí ms orí everybody, gbogbo yín ní ànábì wa, gbogbo yín pápátá, ẹ kú iṣẹ́ gan.
Ẹ káàbọ̀.
Ẹ tí lè mọ iyì iṣẹ́ tẹ́ ń ṣe ń sìn. Ó dìgbà tí sẹ́ńsọ̀ bá dé, ẹ wá mọ iyì iṣẹ́ tẹ́ ń ṣe. Gbogbo àwọn akéwùtọ́rọ̀jẹ yẹn, ọwọ́ ti tán lẹ́yìn wọn, omi ti tán lẹ́yìn ẹja wọn wá pátá, òpó Islam ti wó pátápátá, irú ẹ̀ la kàn fẹ́ máa gbá bọ́. Ibi tí mo fẹ́ darí ọ̀rọ̀ mi lọ ni ẹnìkan sọ̀rọ̀ nípa banner lẹ́ẹ̀kan yẹn. Mo like níyẹn, mo ti sọ̀rọ̀ náà rí pé ó yẹ ká máa contribute in case gbogbo state ilẹ̀ Yorùbá, ká ṣe banner yẹn, ká dẹ̀ ṣe rally wa ní gbogbo state ilẹ̀ Yorùbá. Ó wà òkè bẹ́yẹn. Ẹlẹ́ẹ̀kejì tí mo fẹ́ darí ọ̀rọ̀ mi lọ ni ṣe rí àwọn traditional ruler wa, bí àwọn olórí babaláwo ní state kọ̀ọ̀kan, ní ìlú kọ̀ọ̀kan, àwọn ló ń fa ọwọ́ aago iṣẹ́ tẹ́ ń ṣe Ìsẹ́yìn ní gbogbo state kọ̀ọ̀kan. Mi ì rí anybody tó ń wá sí orí rédíò àbórí tẹlifíṣàn tó wá ń defend ìṣẹ̀ṣe wa, tó ń sọ̀rọ̀ nípa ẹ̀ dáadáa. Ó máa ń wà lórí àwọn YouTube bí ọ̀kan bọ̀ tí wọ́n ò tó. Ó yẹ kán pọ̀ jù yẹn lọ, àti wípé ó yẹ kán fi ọjọ́ kan sílẹ̀, ẹ̀ẹ̀kan ọjọ́ kan ní àárín ọ̀sẹ̀. Bí àwọn yẹn ṣe ń lọ sí ṣọ́ọ̀ṣì lọ́jọ́ Sunday yẹn, táwọn yẹn ń lọ sí mosque lọ́jọ́ Sunday, ó yẹ káwọn náà fi ọjọ́ kan sílẹ̀ ní àárín ìlú, gbogbo àjòjì ẹ̀sìn àjòjì tán gbé wá, káwọn náà máa fi bú, kán máa fi bú ní ọjọ́ kan ní àárín ọ̀sẹ̀, káwọn oníṣẹ̀ṣe yẹn kán máa fi àwọn ẹ̀sìn burúkú wọn yẹn tó ń da ilẹ̀ wa rú yẹn, kán máa fi wọ́n bú. Báwọn yẹn ṣe ń gbé ẹ̀mí òkùnkùn wọn wá láti Mẹ́kà, láti ìlú mi wá sí ilẹ̀ Yorùbá yẹn, káwọn náà máa fi bú, kán máa dá padà fún wọn, torí oríṣiríṣi àìmọye oríṣiríṣi nǹkan tán ti ṣe sí orí ilẹ̀ Yorùbá yẹn. Ó yẹ káwọn náà jáde bó ṣe ẹ̀ẹ̀kan lọ́sẹ̀, kọ́ máa wá sí àárín ìlú yẹn ní gbogbo ilẹ̀ Yorùbá pátápátá, ní gbogbo state, gbogbo ilẹ̀ Yorùbá, kọ́ máa ṣe èpè fún gbogbo religion tó wá tó jẹ́ àjòjì. Àti wípé àwọn council tó jẹ́ council ọba, kò yẹ kí Muslim wà ní council ọba, kò yẹ kí Muslim jẹ́ ìjòyè sí ilé, sí ààfin ọba, torí àwa oníṣẹ̀ṣe ni a ní ààfin. Àwọn mùsùlùmí ló ní Muslim mosque, àwọn Christian ló ní church, but a mọ̀ pé a ti máa gba gbogbo ẹ̀ padà lọ́wọ́ wọn, a máa fi kọ́lé àwọn òòṣà wa. But ní ààfin ọba, kò yẹ kó jẹ́ kí Muslim àti Christian wà ńbẹ̀.
Ẹ má bínú, Mr. Adédèjì, a ṣe competition. Gbogbo nǹkan tó bá gbà, kò sí pé wọ́n ń kọ́lé òòṣà bíi ṣọ́ọ̀ṣì àti mosque rampart. Ẹ jọ̀ọ́, ẹ má bínú.
Mi bínú, but at least ó yẹ kí iṣẹ́ ẹ kó máa lọ, kí iṣẹ́ yẹn ṣe máa lọ síwájú. Ó bí ẹ ṣe ń sọ ní orí YouTube yìí, àwa náà ń gbádùn, à ń rí iṣẹ́ ẹ̀ gan gidi. Ó pẹ́ tí èmi ti fi gbogbo àwọn ẹ̀sìn wọ̀nyẹn lẹ̀ náà right, but pé iṣẹ́ yẹn tún lè, nígbà tí mo lọ lé lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, mo wo gbogbo ẹ̀ bó ṣe ń lọ, but at least àwọn oníṣẹ̀ṣe yẹn, ó yẹ kán tún fọwọ́ tì yín lẹ́yìn kí gbogbo ẹ̀ tún lọ síwájú ju eléyìí lọ. Nǹkan tí mo ní kí n contribute nìyẹn ṣe.
Ẹ káalẹ́ gbogbo ilé. Àwọn Onífádé ló ń sọ̀rọ̀, Onífádé Babátúndé ló ń sọ̀rọ̀. Mo fẹ́ support ọ̀rọ̀ tí ẹni tó sọ̀rọ̀ tán yìí, tí mo ti sọ rí tẹ́lẹ̀ rí lórí platform. Ṣe rí orí ibi tí a bá pè ní ilé ọba, ilé kábíyèsí, a ò gbọ́dọ̀ máa rí èmi ní mọ́ṣáláṣí àbí church ńbẹ̀. Mo fẹ́ it is very very important. That place is a sacred place which belongs to our, is like our ancestral history. So àwọn people yìí, wọ́n ti, because they are close to us, wọ́n rí àwọn nǹkan kan tí ò yẹ kí wọ́n rí, which is they are supposed to be